Our people often asked, why do we organize parties after funeral service when the whole essence of burial is to mourn the dead?
Our fathers lived a fulfilled life. He died at the youthful age of 91.
Fact is, mourning is no more the crux of the matter, but celebrating the life well spent of the departed.
Pa Animashaun is a wonderful human being. He lived a fulfilled life for 91 years and we are very proud of him. Like you rightly asked, he was the pioneer of where we are today, Ikeja Club, and he did his best up till the time he passed on to make Ikeja Club the envy of Lagosian and Nigerian as a whole. We will miss him greatly. We will miss him greatly. He's a father, he's our uncle, he's an in-law, he's somebody we all admire.
Hello, good morning, sir. Can we get to meet you first?
My name is Olanrewaju Animashaun, the first son of Baba Taliat Adebisi Animashaun.
Yeah, the exit to the land beyond of Baba, as rightly announced, one will wonder what feeling it had in you for parting with the loved one.
I mean, I think the feeling is the general feeling that most people have when you lose a loved one. I take it as the will of God. God has granted him the grace to live a long life. And he died, and we accept it by faith. Of course, the human in us will still miss his presence, his fatherly advice, but we accept that he has gone to a better place.
And if you were to be asked, like, what precisely will you say you miss most? Miss most?
My father had an opinion, and he was a man of deep intelligence and broad knowledge. And if you make a convincing and persuasive argument to my father, regardless of the issue, he's open to conceding and agreeing with you. But you must have your facts when you're discussing or debating issues with my father. He's highly principled and sometimes difficult because of his nature, because he's very principled.
Ọ̀rọ̀ náà rẹ̀ gbogbo gbajúmọ̀.
But all in all, he He's a good man. He's a good man. He lived a good life.
We equally learned that Baba was raised up in the palace of one of the late Ooni of Ife.
Yes. That happened by confluence of events. The revered Ooni Adesoji Aderemi was the person that adopted my father as a father, and he lived in his palace, going to school, and grew up under his tutelage. And I think that have a profound impact on my father, who originally came from a predominantly Islamic background. His parents were renowned Muslim people, his family. The Animashaun spread across the length and breadth of Yoruba land. They settled in the different parts of the southwest. And they're historically Muslim. When Islam came to the old Oyo Empire, there were the four sets of people that took on this religion. So being someone that grew up in that kind of family, when he started formal education, which is called the Western education in those days, he grew up and was trained at the palace of the Ooni. It was well read, in the context of yesterday's knowledge and education. He started formal education, and I use the word formal very loosely, in terms of the British education. He started very late in life because, like I said earlier, his family is more Islamic. They learn the Quran, they go to Islamic school, men, the girls and the boys in those days. So he started formal education late. And from there, he proceeded and went to college, which is what you call university, in the UK. And from after obtaining his diploma in the UK, he proceeded to Switzerland, where he furthered his engineering course in textile engineering. So he is a member of the UK Textile Technology. So my father's well read in the context of that. Of course, he was not a professor, but you really have professors in those days that are indigents.
So to round this up, will it be out of context when we say we mention the name late Alias Animashaun Ikeja Club?
No, it will not be out of context because this club that we're seated, I'm sitting at today, was a vision that he had. And the vision was brought upon by the fact that my father felt that, after going to school and learning the ways of the West, and he saw the discriminatory attitude of the Europeans, particularly the British, towards Africans in those days. And upon his return to Nigeria, Ikeja Country Club then was being administered and run by the British people, the white colonialists. So my father felt that he would not be part of that. He cannot go to their country and be mistreated and then come home and then be subjected to their rules and regulations. So he gathered a few like minds, and the idea to kickstart an indigenously owned, run, organized club in Ikeja on the mainland then was his initiative. And we thank God today, that is now part of his legacy and history.
Okay, thanks for the time.
Thank you very much.
Ó ṣe dúró. A ṣì wà nílé rọlẹ́rìn wájú. Àwọn ní máa ṣeun. Ẹ wọ́pọ̀ wá. Akíwájú ló ń ṣeré o. Akíwájú ló ń ṣeré o. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ ní ìjọba. Akíwájú sọ ni mo gbére.
Àjọ gbọ̀ngàn mi rọ̀jú ro ní tèmi rà yàn fẹ́ ọlọ́lá. Bọ́lẹ̀ lulu lálùlù àlùjọ. Alùlù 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 àlùjọ. Alùlù alùlù àlùjọ. Akílẹ̀ ṣe sọ̀rọ̀ lóde. Ọlọ́kadà sọ̀rọ̀ lóde. Ẹ̀bàlẹ̀ bàdàbà wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọmọbìnrin tó kú wẹ́rì Jésù. Ewúrẹ́ nínú ó fẹsẹ̀ halẹ̀. Lọ olówó ẹ̀ṣọ́. Àgùntàn bínú ó fẹsẹ̀ halẹ̀. Lọ́wọ́ olówó ẹ̀ṣọ́. Orí ọ̀tá ti bàjẹ́. Orí ọ̀tá ti dàrú. Orí ọ̀tá ti bàjẹ́. Orí ọ̀tá ti dàrú. Ṣàmúlò bí ti ọlọ́lá. Àbí ọlọ́mọ bàrẹ̀ rà àdàdà bàbá tó bá.
Look here, my man.
Síbí síbí sọ̀rọ̀ ìlẹ̀. Gbogbo èmi lè jẹ́ ìmọ̀ lè jẹ́. Kòkòrò méjì lè wọlé. Èmi lè jẹ́ ìwọ lè jẹ́. Kòkòrò méjì lè pàdé.
If your number, your vehicle number is mentioned here and it is not reparked immediately, the LASTMA will come and tow all those vehicles away. The commissioner of police is coming, the DIG is coming, and they should have their free way into the club.
Ratata Honorable ẹsẹ̀ to the governor Honorable ní Adélẹ́yẹ fún òfin tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ.
Àpò. Àpò jẹ́.
Ọmọ gbọ́dọ̀ kan yìí ń ká Adélẹ́yẹ ọ̀rẹ́ mọ náà bàbá ni bàbá ń ṣe ẹsẹ̀ to the governor. Honorable.
Èdùmàrè ọba àrà ọba èdè ọba àrà.
Ọmọ bá dàpọ̀ yín ká Adélẹ́yẹ ọmọ náà. Ìjàmbá nílé ọmọ náà. Honorable ṣọ́ọ̀bù ní tìyẹ ẹsẹ̀ to the governor. Honorable níyì ibi tí o bá wà ní tí ẹ bá ń já máa wò ó pẹ̀ ọmọ ló fi rí bàbá. Ọlọ́dàpọ̀ ọdún sì ń ra tata. Ṣọ́nà owó ọmọ náà. Honorable tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Ẹsẹ̀ tí Ogun State Governor bí Ọmọdélẹ́yẹ bí ìtẹ́ ẹlẹ́mọ̀rẹ́ ẹlẹ́mọ̀rẹ́. Obìnrin tọ́jú ọlọ́run wájú. Honorable tẹ́ ẹlẹ́mọ̀rẹ́ ẹlẹ́mọ̀rẹ́. Adébíyì ọba tó kọjú rẹ̀ àwọn Adélẹ́yẹ ẹsẹ̀ tó di gọ́ọ̀tọ̀. Ẹgbẹ́ bá mi tọ́jú Aishif Ọlábọ̀dé ràdàtà ọlọ́lá. CEO Open Entertainment Public Connection. Ọlọ́láyé máa bá ròde ẹsẹ̀ tó di gọ́ọ̀tọ̀. Torí Adébíyì bá ẹlẹ́mọ̀rẹ́ ẹlẹ́mọ̀rẹ́. Ṣùgbọ́n lọ́lọ́rẹ̀ ṣàmúgbádùn ní ti rọra lọ́láyé. Open Entertainment Akínbáṣe sí ọ̀nà ojú gbogbo lé lọ́dọ̀ connection ló bá. Adé ṣàmúgbádùn ní ti rẹ̀ àìṣùgbọ́n lọ́bọ̀dé. Ọlọ́láyé mo máa rọ̀ dé public connection. Ayàtọ̀ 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 ayàtọ̀. Ayàtọ̀ ayàtọ̀ jọ. Àìṣe alábọ̀dé. Babaláyé ní bàbá ròde. Babaláyé ní UK connection. Bàbá ìtùnú máa gbẹ́dùn lọ. Bàbá Bùnmi mo bá ròde. Alábọ̀dé Àìṣe. Àwọn ọmọ mi tọ́jú. Number one, Ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú rọmọ ní máa ṣan. Asọ́gbọ́gbọ́dọ̀ ní tèmi rà tàtà. Ṣàmàgbọ́dọ̀ ní tèmi lórí rẹ̀. Àwọn ọmọ mi tọ́jú. Ọlábọ̀dé mi rà tàtà. Public connection. Agbọ́dọ̀ lápò ṣàmàgbọ́dọ̀ ní tèrè ìyẹn pàtàkì rẹ lọ́láyé. Ọlábọ̀dé tẹ́ ẹlẹ́wọ̀n rẹ o, ẹlẹ́wọ̀n.
Ìlú bàbá mi kò ní torí mi bàjẹ́. Ọlábọ̀dé.
Yíkú ṣíkú ṣèkójú owó. Ẹ máa bá mi tọ́jú olórí ẹbí. Alárẹ̀wájú ṣọmọgbẹ́sẹ̀ lọ́gbọ̀tàn. Àjọpọ̀ gbòbí ọdún ọlárẹ̀wájú. Ọlárẹ̀wájú bóyá Olúwa, Olúwa. Oṣù wà nílé ọlárẹ̀wájú ọmọ ní máa ń ṣeun. Olúwa, Olúwa, ọlárẹ̀wájú. Omi kò ládùúgbò láti ìráyé. Omi lọ́wọ́ ayé mi. Àbàbà mi tọ́jú Yíkú Yíkú Adélẹ́yẹ. Yínká Adélẹ́yẹ yé mo gbọ́dọ̀ òkè àtàkà. Bàbá tó gbójú owó. Ó yá. Jíjọ́ jíjọ́ náà ní tèmi rẹ̀ tata. Bàbá tó gbábẹ́. Ọlárẹ̀wájú sọ́mọ bẹ́sẹ̀ lọ́pọ̀ kan lórí rẹ̀. Olúwa, Olúwa, omi kúlé lábìdú, omi lọ́sàn-án ayé mi.
Well, with Ikeja Club, with the story that I heard from my friend, a close friend of my owner, I could understand his dad is the person that initiates the Ikeja Club that we are sitting here today. And up to today, passing here many times, those days when I was in Lagos, because I was in Lagos since as far back as 75, and I do come to Ikeja always. Since then, I've been hearing of Ikeja Club, Ikeja Club. And today, you can see that Ikeja Club has grown more than the expectation that people even expect. And kudos to Baba himself, that being the founder of Ikeja Club.
Ṣọmọdọ́dún ní tirẹ̀ ṣíẹ́mà. Dàpọ̀ ọdún sí yẹn máa ń bá ròde honorable. Ìṣàfihàn lọ́rẹ̀ bàbá tó péjú lọ́wọ́. Àwọn ọmọ sílẹ̀ kò yìnbó tó gbé. Àjọpọ̀ gbogbo ọdún náà ní tèmi rà dáadáa. Ọlọ́dún Elédùmarè wa tó máa rí ṣe kò sí o. Ìwà níṣẹ́ lọ́kọ̀ tẹ̀lé lórí ọgbà ẹ̀gbẹ́ sọ́kò. Ìwà níṣẹ́ lọ́kọ̀ tẹ̀lé lórí ọgbà ẹ̀gbẹ́ sọ́kò. Dádì ẹ̀rẹ̀ sóò, ẹ̀rẹ̀ sóò, ẹ̀rẹ̀ sóò, ọmọ alárẹ̀ máa bá jẹ̀búrelé ọmọ alárẹ̀ o. Máa bá jẹ̀búrelé ọmọ alárẹ̀ o. Máa bá jẹ̀búrelé ọmọ alárẹ̀ o. Ṣé ẹ máa dàbọ̀rọ̀ bí sí mi ọmọ alárẹ̀ o. Ìṣàkúnà lẹ́nu ọmọ alárẹ̀ o. Ṣé ẹ máa rẹ̀ mọ́ náà ọmọ alárẹ̀ o. Ṣé ẹ máa rẹ̀ mọ́ náà ọmọ alárẹ̀ o. Bàbá bí sí mo bá rò pé ọmọ alárẹ̀ o. Adẹ́rẹ́mú dàgbà bí sí mi ọmọ alárẹ̀ o. Ṣé ẹ máa rẹ̀ mọ́ náà ọmọ alárẹ̀ o. Ọmọ náà wọ́n sílẹ̀ kọ yìí tó gbówó dé ọmọ alárẹ̀ o. Mo bá jẹ̀ búrẹ́lé ọmọ alárẹ̀ o. Èrè ló ti bàjẹ́ búrẹ́lé ọmọ alárẹ̀ o. Mo bá jẹ̀ búrẹ́lé ọmọ alárẹ̀ o. Ọkọ mi ní mo bá ròde ọmọ alárẹ̀ o. Ọkọ mi ní ròde tèmi ọmọ alárẹ̀ o. Dàpọ̀rọ̀ ojú sí ọmọ alárẹ̀ o. Ọ̀nàrẹ́bù dàpọ̀ mi o. Ọmọ alárẹ̀ o. Mo ti bàjẹ́ búrẹ́lé ọmọ alárẹ̀ o. Mo bá jẹ́ búrẹ́lé ọmọ alárẹ̀ o. Adájọ́ dàpọ̀rọ̀ ojú sí ọmọ alárẹ̀ o. Mo bá jẹ́ búrẹ́lé ọmọ alárẹ̀ o. Torí ọ̀nàrẹ́bù tẹ́ ẹ lọ́wọ́ mọ̀rẹ́ o. Tẹ́ ẹ lọ́wọ́.
Wọ́n lẹ́kùn bí ẹ kò bà ẹ́, kò bí ẹ kò bà ẹ́ bọ́ọ̀dù ẹ̀, ó ní kò.
Àwọn ọmọ ní tọ́jú rédíò. Àwọn ọmọ ọmọ lọ́rọ̀ tí bàbá tó tọ́jú owó. Rédíò. Ṣàmọ́gbọ́dún mi ti rẹ̀ lẹ́yìn gbọ́dọ̀ mi. Rédíò yóò mú bàrò ní bàbá ní bàbá. Oṣù wà nílé ọ̀nàrẹ́bù. Ọ̀nàrẹ́bù. Ọ̀nàrẹ́bù ṣíọ́mà. Dàpọ̀ lọ́fíìsì.
Rí ṣe. Aṣíwájú ìṣara rẹ̀ nà.
Bàbá nìyẹn.
Bọ́dọ̀ bọ́lá àyùbọ̀ bá ní bẹ̀rẹ̀ kẹ́.
Kábíyèsí o.
Aṣíwájú ìṣara rẹ̀ mọ́. Aṣíwájú ìṣara rẹ̀ mọ́. Yọ̀ọ̀bá gòmí ìgbé. Àtọ́mọ̀tẹ́lẹ̀ ó tún wọ́n jọba. Ṣọ́kúgbẹ̀ yẹn ló máa lọ bàbá tó tóbi rẹ̀ wọ́. Ọkọ̀ ìyálóde, ọkọ̀ bùnmi, bàbá mọ́mọ́ aláyẹ̀wò kẹ̀yẹ́ lórúkọ. Ọkọ̀ bùnmi ìyálóde, ṣọ́dúnkẹ̀ yẹn mọ́ bá rẹ̀ bí bàbá ní bàbá ń ṣe.
Bàbá nìyẹn.
Àtọ́gbàtẹ́lẹ̀, ọba tó gbójú rẹ̀ wọ́, ṣé wọn gbọ́dọ̀ òdìdí rẹ̀ bàbá tó gbójú rẹ̀ wọ́? Iná tí wọ́n dá kì í ṣe ogún wọn rárá. Ó fi lọ́rọ̀ títẹ̀ kì í ṣe ogún pè. Ìyálóde ṣe gbọ́dọ̀ níbi ìrẹ̀lẹ̀ àtọ̀tọ̀. Àwọn tó gbójú rẹ̀ wọ́, ìyálóde sọ́mọ gbọ́dọ̀ ní ìrẹ̀ lọ. Iná tí wọ́n dá kì í ṣe ogún wọn. Torí wọ́n lè yọ sí gbó, wọ́n fi iná rẹ̀ yí ká. Àgbèrè wọ́n jọ ẹlẹ́ẹ̀kọ́ iná ní jáde. Wọ́n tí yóò wọ́n sí ìwọ́n lọ́wọ́ wọlé. Wọ́n lé ẹtí tí Olúwa òkú wọn ṣe. Àyànmọ́ òkú òkú orí ẹlẹ́jọ́. Oṣù wà nílé ọlọ́run wọ́dún, ọmọ ní mẹ́sàn-án, ọmọ ọlọ́run wá. Ọlọ́run wá kúrò ní tèmi náà tàtà bàbá bàbá. Àwọn sọlọ́mọ gbọ́dọ̀ lè fi rẹ̀, bàbá tó gbọ́dọ̀ lọ́wọ́. Ọ̀dọ́ gbogbo bí ọdún, wọ́n lọ́rọ̀ lórí wa ìwà máa rí ṣe. Àtúbọ̀ ìṣọ́ra ẹ̀rọ OFS, olórí ẹbí pátápátá, ṣàmọ́tẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ọ̀tẹ̀ tí a rí ìrọ̀fẹ́ alẹ́láyé mo lọ ròde bàbá tó bá gbé wọn lọ. Ọ̀túnba ìṣọ́ra ìwọ̀ba ibò méje. Ṣàmọ́tẹ́sẹ̀ ní ti rí bàbá tó gbójú lọ́wọ́ OFS. Ọ̀túnba, Ọ̀túnba, Ọ̀túnba. Olórí ẹbí yóò máa bá ròdò. Ọ̀tẹ̀ tẹ́rí ní fẹ́mi. Olórí ẹbí àwọn ọba ní sọ́nù gbádùn ní tìrẹ bàbá ní bàbá. Àìkọ́ bá ní bẹ̀rẹ̀, àìkọ́ bá ní bẹ̀rẹ̀. Ọkọ̀ Kẹ́hìndé ṣẹlẹ̀ bàbá Bíọ́lá, bàbá wíwí lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ó wọlé alákìsà ló sọ́dọ̀ onígbàraṣọ, àìkọ́ bá ní bẹ̀rẹ̀ sá, àìkọ́ bá ní bẹ̀rẹ̀. Ẹ̀yà rẹ̀ bá bí, ẹ̀yà rẹ̀ bá bí dọ̀bálẹ̀ lápọ̀dọ̀ gbogbo gbogbo àbíyèsí. Ó dádé, ó dádé owó, ọba ló dádé. Ṣé mo gbọ́dọ̀ ní tìrẹ́rẹ́ àtàtà OFS? Ọ̀tẹ̀ tó ń lu fámìlì, ọ̀túnba ìṣọ́ra, ìṣọ́ra rẹ̀ mọ́ bàbá ní bàbá. Ó dádé, ó dádé owó, ọba ló dádé. Ọ̀túnba mo gbọ́dọ̀ ní tirẹ̀ ò bàbá tó pọ̀jù lọ́wọ́. Ọ̀túnba ìṣọ́ra rẹ̀ mọ́ ọba gbòmí ni. Ó dádé, ó dádé owó, ọba ló dádé. Ẹ̀ẹ́dẹ́ ọ̀túnba. Ayẹyẹ ṣàmọ́gbọ́dún ní tirẹ̀ bàbá tó pọ̀jù lọ́wọ́. Ọ̀rẹ́ ọ̀túnba o, ọ̀rẹ́ ọ̀túnba o, èmi ò lè ọ̀rẹ́ ọ̀túnba ṣàwàrà tí ń já. Ọ̀rẹ́ ọ̀túnba o, ọ̀rẹ́ ọ̀túnba o, èmi ò lè ọ̀rẹ́ ọ̀túnba ṣàwàrà.
Invite the next Come and dance. But the person will be dancing on the other side. So we have two live bands here. We have the police band and we have the Star Crew from London. And so the police band will get ready while I invite the next person to dance. Of course, this is also a well-trained son of Baba himself. And Baba is indeed proud whom they have become. Ladies and gentlemen, Adeola Olukeshusi. Adeola Olukeshusi.